Naira Marley náà ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí Ìyábọ̀ Òjó tó ṣe live video tó fi ṣàlàyé ní tó ṣẹlẹ̀ ìyẹn níléeṣẹ́ ọlọ́pàá làbújá. Kí ni Naira Marley sọ? Gbogbo ẹ̀ la sọ fún yín nínú fídíò. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kájọ máa bí tó bọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wo fídíò wa lórí YouTube yìí ni, ẹ jọ̀ọ́, ẹ bá tẹ subscribe button. Nàgà mú sọ̀rọ̀ ó yá, ẹ jẹ́ á máa bẹ́tò lọ kó tó di pàṣán tí Naira Marley sọ. Gbogbo yín náà lẹ gbọ́ interview Ìyábọ̀ Òjó níbi tó ti ṣàlàyé. Ó ní pé òun ò sọ yí pé Naira Marley ló pa Mohbad. N tóun tẹnu mọ́ ni pé àwọn fídíò tá à ń rí eyín níkànnì ayélujára, ó fi hàn wá pé Naira Marley ó wà lára àwọn tó dún mọ̀húrú mọ̀húrú mọ́ Mohbad kó tó di pé ó jáde láyé. Ṣùgbọ́n o, tẹ́ ẹ bá sì gbàgbé, VDM náà ti sọ wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fún Ìyábọ̀ Òjó eyín lọ́sẹ̀ 2 péré kó fi bọ́ sí ìkànnì ayélujára, kó ṣe fídíò, kó fi bẹ Naira Marley, kó bẹ Sam Larry látàrí àwọn ọ̀rọ̀ ńláńlá, irọ́ kàbìtìkàbìtì, irọ́ bàǹdẹ̀bàǹdẹ̀ eléyìí tó pamọ́ wọn èèyàn nípa ikú Mohbad. Ṣùgbọ́n o, wọ́n ní Ìyábọ̀ Òjó kò ṣe bẹ́ẹ̀. Kàkà kó ṣe bẹ́ẹ̀, ó di fèrèjàngán, ó di ìlú Canada níbi tó ti ń bọ́ ọmọ rẹ̀, tó ti ń bá a ṣe àjọyọ̀ eléyìí bí wọ́n ó ṣe bímọ èèyàn àkọ́bí rẹ̀ pẹ̀lú ọmọ Tanzania eléyìí tó fẹ́, èèyàn Jumadi. Ìjà ń bọ̀, kánnakánná ti ná ọmọ ẹ̀gà, ìjà ń bọ̀. Kí wàá ní Naira Marley gangan sọ lẹ́yìn ìgbà tí Ìyábọ̀ Òjó tó kùnà láti mú àdéhùn àwọn ọlọ́pàá ṣe èèyàn kó fi bẹ̀bẹ̀ èèyàn online? Naira Marley náà ti wá sọ̀rọ̀. Ó ní àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, kànnàkànnà sì ti nà mẹ́ẹ̀gà. Ìjà ti dé láàrin Naira Marley àti Sam Larry. Ó ṣeé ṣe kí iléeṣẹ́ ọlọ́pàá kó gbé Ìyábọ̀ Òjó èèyàn tó bá tìlú Canada dé. Ẹ̀yin náà gbọ́n tí Naira Marley tó kọ sí ìkànnì ayélujára, òun náà bọ́ sí ìkànnì ayélujára Instagram. Òun náà wá sọ fún Ìyábọ̀ Òjó, ó ní wípé Èkó dùn, máa bọ̀. Gbogbo náà lẹ mọ̀ tó mọ Èkó dùn, máa bọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé kété tí Ìyábọ̀ Òjó tó bá wọ ìlú Èkó, wọ́n dì páńpá mọ́ kùkù, wọ́n dì mọ́ra, ó di fìrìjàngàn, ó di inú ẹ̀wọ̀n. Kí ni èrò tiyín lórí eléyìí? Ẹ drop comment.